Good morning here. I, Princess Ajike Atanda, one and only Ìyá Àròkọ, Ìyá Ṣàngó, Ìyá Ọ̀ṣun, Àjíkẹ́ Ṣẹranko ṣe ènìyàn. Mo fẹ́ sọ̀rọ̀ nípa Famous TV. Mo fẹ́ kẹ́ máa bá mi wò ó ni o. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ bá mi máa wò ó, ẹ máa bá mi subscribe sórí ẹ̀. Ẹ torí pé ẹ máa rá àwọn kankan tó jẹ́ ẹ̀kọ́ tẹ́yìn gan máa like lórí ẹ̀. Tó jẹ́ wípé tẹ́ bá ti ń tẹ̀ báyìí, tẹ́ sójú ẹ̀ ni, tẹ́ bá ti ń tẹ̀ sójú ẹ̀, tẹ́ ti bọ́ sórí ẹ̀ báyìí, àwọn nǹkan tó lè kọ́ yín lẹ́kọ̀ọ́ tí ẹ pé tí àwọn máa ronú gan nínú ilé, tó bá bọ́ síbẹ̀ á gbọ́ orin, orin ibẹ̀ dáa, àwọn aré tó wà ń bẹ̀ ó ní kìmí ẹ pé mo ti tún fi tìbílẹ̀ sọ àwọn aré, ìyẹn ni pé àwọn films, àwọn eré tó wà nínú ẹ̀, ó jẹ́ àwọn eré tó lálùbáríkà, àwọn eré tó jẹ́ pé ẹ máa kẹ́kọ̀ọ́ nínú ẹ̀. Famous TV, ẹ máa bá wa wò ó. Ẹ jọ̀ọ́, ẹ máa bá wa subscribe sórí ẹ̀. Famous TV, ẹ jẹ́ ká jọ máa wò ó.
Ráìsì láìláha ráìsì ọkọ̀kọ́ di 40,000 akọ́ pé ọlọ́run 40,000 báwo àtúnfi 45. Kí làwọn afẹ́ máa jẹ? Ẹ̀ sì ń ṣèjọba. Ẹ̀ lọ́kọ̀ ẹgbẹ́ wò ṣèjọba nìyí. Ṣé orílẹ̀-èdè ni? Ṣé stéètì ni? Ẹ̀ sì ń lọ sàwọ́dí ẹ̀ wòjọba wọn, ẹ̀ ń lọ lú òyìnbó, ńgbèmí náà dé lu òyìnbó, mo ní wọn lọ́hùn bí ẹ bá ṣe tọmọ àtìyàwó ní bẹ́ẹ̀ lọrin kí mo fẹ́ tún lọ́ọ́ ṣe mọ́. Wàláyé mòró wáyé mo lówó tí mo gba bíta fún wọn tí mo tá a lọ ní ọjà gbàdé dáadáa. Ẹ̀tọ́ alẹ́kẹ̀mí wà sílẹ̀ yìí yóò máa sanwó, á sì máa wá.
والحمد لله، أستغفر الله، لا إله إلا الله، سبحان الله، والحمد لله، أستغفر الله، لا إله. سبحان الله والحمد لله، أستغفر الله، لا إله إلا الله، سبحان الله والحمد لله، أستغفر الله، لا إله إلا
Ẹ dákun, kálukú ọ̀nà jókòó. Àwọn bàbá wa láyé àgbà wọn lọ́wọ́ ní pa ẹnìkọ̀ọ̀kan yín lẹ́kún. Bàbá pàgbàlagbà lé bí wọn náà bá ti ń sọ déédéé wọn, Ọlọ́run ó sì yẹ̀yẹ́ rẹ̀, Ọlọ́run ti máa pinnu. Ọlọ́run bá wọn láì sírú ara rẹ̀, àlàáfíà gbogbo ìgbà, Ọlọ́run bá wa fi ta gbogbo oríkèéríkèé bàbá wa láyé àgbà lọ́rẹ̀.
آمين.
Ìdùnnú gbogbo ìgbà, Ọlọ́run mọ́tà bá wa fi ta bàbá wa láyé àgbà lọ́rẹ̀.
آمين.
Gbogbo ntàgbàlagbà gbọ́ lọ́rọ̀, gbogbo ntàgbàlagbà rí níran tí wàá kó àárẹ̀ ọkàn téèyàn fi wá kíákíá, bàbá alájà gbà, Ọlọ́run ò ní jọ ṣẹlẹ̀ fún yín láéláé.
آمين.
Ọlọ́ àwọn tẹ ẹrú ní fún.
آمين.
Ọlọ́run ti sọ fún yín nù.
آمين.
Ẹ̀rọ bá fẹ́ wà lìjẹ́ nínú kò ní àmín.
آمين.
Ẹ̀kọ́ bisimilayi iná àtẹ̀yìnà.
بسم الله الرحمن الرحيم، إنا أعطيناك الكوثر، فصل لربك وانهر، إن شانئك هو الأبتر. آمين.
Àfáà Nurudeen olóde òní nì. Àfáà àwọn ọlọ́run dákúndà àbó ti lọ. Wọn lọ́run dákun, wọn ló ti lọ. Ah, ó sì dùn mí. Ìbá pé kí àwọn bàbá ni Ọlọ́run máa dákun lára rẹ̀. Ẹ sáámi.
آمين.
Àfáà Nurudeen jókòó lẹ̀. Àfáà yàyà. Ibi abọ́ rẹ̀ ní pé Ọlọ́run ní inni ja'iluka linnasi imaman.
إني جاعلك للناس إماما.
Qala wa min dhurriyyati.
قال ومن ذريتي.
Kí ló wá wí?
قال لا ينال عهدي الظالمين.
Ẹ̀wọ̀n tọ́lọ̀ òfin dá Ibrahim, ẹ̀wọ̀n tọ́lọ̀ òfin dá Ibrahim lóhùn. Àní Ibrahim ọjọ́ lọ́wọ́ ó ti gbé kalẹ̀, àrí ọmọ lọ́kọ́kọ́ sá. Ọlọ́run ni mo ṣe ọlá ṣáájú fún gbogbo ayé.
Àlẹ́ Ibrahim tí ìjọ náà wọ́n parí ẹ̀. Ó ní.
قال ومن ذريتي.
Ẹ̀yin tẹ́ jẹ́ àfa, ẹ̀yin náà máa ké bẹ́ẹ̀ bá ti ké ájú lásìkò alẹ́ fún yín bá.
إني جاعلك للناس إماما.
Ọlọ́run ló sọ yóò fún Ibrahim, ìwọ Ibrahim mo ṣe ọlá ṣáájú ayé.
قال ومن ذريتي.
Alẹ́ Ibrahim ò tí ìjọ náà wọ́n parí ẹ̀, Olùwà mi sùn bí yà ìwọ Ọlọ́run bó o ti ṣe mí lè kò tó mi, àwọn generation, àwọn àrọ́mọdọ́mọ mi tí ó mọ̀ bọ̀, Ọlọ́run sàwọn náà bí tèmi kí Ọlọ́run wá fi dá lóhùn.
قال لا ينال عهدي الظالمين.
Ọlọ́run ìwọ Ibrahim, èmi Ọlọ́run èmi dúró pọ̀ mọ́sápà. Láyé lẹ́nu àhàdíyà gọ́ọ̀lì mí náà.
قال لا ينال عهدي الظالمين.
Ọlọ́run ìwọ Ibrahim láyé lẹ́nu àhàdíyà gọ́ọ̀lì mí náà. Èyí tó bá jálábò sínú àwọn àrọ́mọdọ́mọ rẹ̀ kí ní jí gòkè. Èlé fọ̀nà mọ́. Ọlọ́run ò ṣàbúrú. Ọlọ́run ọba tẹ rí ni kì í ṣàbúrú. Gbogbo tọ́lọ̀ wọn máa ṣe dáadáa ni. Àbáwọn ẹlẹ́wọ̀n ẹ̀tù. Ọlọ́run wọlé àwọn tó bí ọ tó fi ṣerú jòkó yìí. Wọ́n wọlé àwọn Aláàjì àgbà. Kọ́nà ń bọ́ sí ni bàbá wa Khalifa tòun ti dáwùlà tòun ti gbogbo ẹ̀ wọ́n sì wá bí mòlúdì yìí. Jókòó lẹ̀ táwọn ṣe bí ibi òde kan tí wọ́n bá ti rówó jẹ̀gẹ̀rẹ̀ ni wọ́n lọ ní ẹ̀wọ̀n kan ẹ̀wọ̀n òde tí bàbá wa Aláàjì àgbà wa. Tó bá gbọ́ pé ẹ mọ̀ so bàbá yín tẹ́ ń bá ti sìn ní ìlàjọ sí.
أنا الأدبي والأدبي شيخي.
Àwọn àdàbí yàgò.
وليس بثوبنا وسخ ورين.
Mo wí ká tó dé mo ní àdàbíyà Ọlọ́run mú alálùbáríkà. Àdàbíyà ò ní seniority. Àwọn èèyàn lo seniority. Àáfàá wa àáfàá wa náà ni. Ńgbà àáfàá sọ̀rọ̀ tán, ńgbà tó gba máìkì tí ń bẹ̀rẹ̀ wá sí wọn ní àáfàá wa tètè ń bọ̀rọ̀ bọ̀ bí ọ̀bá wa làjà bàbá ti ba lọ́dọ̀ bàbá nìyẹn. Ọlọ́run sọ̀rọ̀ fi àlùbáríkà sọ̀rọ̀ àdàbíyà gbogbo bí ọmọ àdàbíyà bá wà láyé ntẹ́ fi dá wọn mọ̀ àlùbáríkà ni.
أنا الأدبي والأدبي شيخي.
Ajẹ́tùmọ̀ bí bàbá tún tún ayé wá ọ̀dọ̀ alájà gbà nítù ti ké.
وليس بثوبنا وسخ ورين. وليس بثوبنا وسخ ورين.
Torí náà àfẹ́rẹ́ wẹ̀rẹ̀ tù wá dé. Ìwọ náà ló pè wá. Ọ̀rọ̀ kan náà mo fẹ́ sọ bá ṣọ́ tá a bọ̀ gbowó. Bàbá wa ṣàdúrà fún gbogbo wa. Yàyà Sókótó.
لكل شيء مدة وانقضاء.
Gbogbo ẹ̀yin ẹlẹ́wọ̀n ẹ̀tù likulli shay'in muddatun wa inqida. Gbogbo nǹkan yẹ́yẹ́ ìlú ní òréré ló sì lópin.
أو على موت عبد الغني أبتو.
Afáàní áwù ọmọ ṣe o.
على موت عبد الغني أبتو.
Afáàní ọmọ ṣe lórí ikú Abdulgani yí àbòtó má dà sí adìẹ láwàyé òun ni wọ́n máa ń pè ní. Bí ọba wa síkú, ikú ní palẹ̀mọ́ nǹkan ní ọ̀palẹ̀mọ́ àwa tẹ̀yìn náà. Kálukú sì wá pẹ̀lú àsìkò tiẹ̀. Ikú tí ó sì pa kálukú Ọlọ́run ti yanjú ẹ̀. Ọ̀nà tí kálukú ó gbà lọ Ọlọ́run ti parí ẹ̀. Ẹni tí ó sùn tí ó pàdé ikú tiẹ̀. Ẹni tí ó sùn tí ó jìjì. Ìlà ẹni ọkọ̀ pa, ẹni ilé òwò pa. Ọlọ́run ó ti yanjú gbogbo ẹ̀ nídìí pé ẹ mo fẹ́ kọ kádàrá tiẹ̀ lónìí. Iṣẹ́ ní ìyòbùdí ìwọ̀dà yẹ tàbí ó ti parí gbogbo ẹ̀ ní tí ẹ̀ ń ṣe kí mo ẹ̀sẹ̀ fẹ́ ṣe. Àbáyàyà.
كان على سفر بعيد بغير إياب.
Àfáwọn Abdulgani yàgò tó ó ti wà lórí ìrìn àjò láwọn ìrìn àjò tí ò sí bẹ́ẹ̀ retí ẹ̀ pé yóò tún dé mọ́ òun tánu.
الموت لا شك آت.
Ikú ni ò ní dáùtù nínú, kò sí dáùtù nípa kú àtìn ń bọ̀.
فاستعد له.
Ọmọ ìyá mi fasta'id lahu. Palẹ̀mọ́ pèsè kalẹ̀ dẹ́kú. Kí ni èsì tó pa kalẹ̀ dẹ́kú? Tọ́jú ìyá rẹ̀ àti bàbá rẹ̀. Sọ̀rọ̀ sáwọn àdúgbò rẹ̀. Bọ́ ọba ní lọ́wọ́ jẹ́ wọ́n mọ̀ pé oní jẹ́ wọ́n pọ̀ kárí lára rẹ̀. Tọ́jú ìyá àti bàbá dáadáa torí rí ibú lẹ́ni tó bá ọmọ ọba ìyá àti bàbá láyé. Ọwọ́ àwọn oníjọ́ àlùkìyàmọ̀ eré ibú tiẹ̀ dídọ́bù ni. Ọba ìyá rẹ̀ àti bàbá rẹ̀ láyé. Kí ni àwọn ọmọ wọn náà? Tọ́jú wọn kọ́ gàgà sọ̀rọ̀ jẹ́ńdà látara wọn. Àfáyà yẹn.
إن اللبيب بذكر الموت مشغول.
Gbogbo ẹni tó bá ṣe pé ọkà ìrojú pẹ̀lú ààrẹ ti ikú kó jókòó báyìí kó tiẹ̀ wò lọ sùn pé ẹ̀ níjọ́ kan ni wọ́n máa wú mi báyìí, níjọ́ kan wọ́n máa dì mí báyìí. Akọ̀pẹ́ ní ọdẹ́rì àmọ́ wò bàbá ò tí ì kú ni. Bá ń bá ń wò ọ́, àyè máa rí ọ náà ni pé àbí wọn èkú ni. Bá ń bá ń dì ọ́, àmọ́ wò náà ni pé àbí kì í kú ni. Tọ́lá wa náà ìwọ náà àwa pẹ̀lú ìrìnàjò wa tá a tún dì ọ́ lọ́wọ́. Bàbá gbé ọ àbí kì í kú ni. Tába tí lè jọ sóńtà àdé ìjọba dàpá kó lè tába tí kò ṣàdúrà ọ̀parí.
إن اللبيب بذكر الموت مشغول. إن اللبيب بذكر الموت مشغول.
Àmọ́ ìyá mi máa fi kú máa fi sígbèrí báyìí kọ́ máa fi búrẹ́dì rẹ tọ́ lọ pé níbo ni wọ́n tán sí.
قولوا اللهم صل على محمد.
Gbogbo yẹn ní Allahumma salli ala Muhammad ẹ̀wẹ̀.
وسلم على محمد.
Ẹ̀tún wíwẹ̀ wa sallimu ala Muhammad.
وعلى آل محمد.
Wa ala ali Muhammad.
وأصحابه.
Wa asahabihi.
لأنه أعلى الناس خلقا وخلقا.
Ètò ìjà tọrọ kí a ti jẹ̀bá wọn fún anabi ni pé anabi lẹni tí fi ga jù léèyàn ní khalqan. Ìdẹ́gà anabi yàtọ̀ wà khulqan ìwà anabi yàtọ̀ tá lè kọ́ sí. Àtọ́ àbẹ̀wò alẹ́ ìjọ owó wo tó nǹkan abẹ́kẹ́ ẹ̀rìn nà ẹ pa àfáà mi ẹ yọ̀dá mi kí n rìn nà. Táwa ní tọ̀rọ̀ ojú ọ̀nà àbá ní sẹ́gbẹ̀sẹ̀ ìyá wa dúró bẹ́ẹ̀ bá ti ṣe sanwó bàálù ẹ̀yọ̀dá mi nínú tọ́lọ́mù ní kẹ́yọ̀ ó dù láyé nínú property tọ́lọ́mù ní kẹ́yọ̀ ó dù ẹ̀mí jẹ́ kan torí pé òun ò ní extra mọ́tò wa lu extra ọwọ́ méjèèjì extra wà fún ọlọ́mọdé agé lọ́wọ́ yọ̀ọ́sẹ̀ kù kan ẹ̀mí nìkan ni ò ní kankan bí o ti láàrọ̀ ni ẹnìkan wà mọ bí ó wà ló ara wa. Ọ̀sẹ̀ ló lè sọ pé bí ẹ̀mí wà nínú ara ni òṣèlú ẹ̀ ọlọ́run wa ní ẹ̀dù ẹ̀mí yín. Nígbà wá rí pa àwọ̀ ara wa tí wọ́n gba tíkẹ́ẹ̀tì fún wa ẹ máa retí wa. Àtúwà nù bàálù náà lójú sánmọ̀ bá ti lẹ́nu kan tó dìde tọ́lọ̀ wọ tọ́lẹ́ẹ̀tì bí ìṣẹ́jú 15 tí ọba jáde máa ń máa ṣe rábà rẹ ní pé ẹ lọ́mọdé sí pé ní ìtọ́lọ̀ wọ tí ọ̀ jáde nígbà tí ọba jáde wá kọ́ máa ti gbé everybody àfi tá a bá rí tọ́ bá jòkó lẹ̀mí wọ́n tuntun balẹ̀. Ibo la wá lu ayé kan yìí àṣé kò sí tọ́jà yóò jẹ̀pọ̀ tó báyìí àbòsí ni. Òun mọ sọ lẹ́ẹ̀kẹ́ gbogbo aláṣẹ lónìí àdàníyà ìmọ̀ tara ẹni nìkan níjọba tí wọ́n ń ṣe wọn ò ṣèjọba gbogbo wa yìí. Nígbà téèyàn wá kówó pamọ́ sílé tó wó wá ya billions ìwọ̀n ya wọ́n fọwọ́ kó wáyé ó sì kú sí méjì 500,000 wọ́n gbé báyìí ó sì já sí méjì. Ẹ̀rù gan lọ́sibítù ẹlòmíì kú nítorí 15,000, ẹlòmíì kú nítorí 10,000. Àwọn ẹbí rẹ̀ wá lọ pé kí wọ́n tó lè sọ pírẹ́sẹ̀ yẹn àfi kó wọlé 10,000. Nígbà àwọn èèpé 10,000 dé ó ti kú. Ẹsẹ̀ yìí ọlọ́lá èyí olówó tẹ́ ẹ̀ lọ́bẹ̀ ẹ̀nì àbí tá a sọ ní ọba nísìnyí kan ni. Gbogbo wọn bẹ́ẹ̀ ń jòkó dáadáa Ọlọ́run mú wọn fún mi.
Wọ́n ní mi yẹn sáfà àti ìmọ̀lẹ́ kọmíṣánná kankan, àmẹ́ni tí ẹ bá ń bẹ, ẹni tèmi bá ń bẹ lọ́wọ́ ẹ̀, ó búra pẹ̀lú Ọlọ́run yóò mú wa. Mi ò mọ̀lẹ́ kọmíṣánná kan, wọn dá yín mọ́. Àmọ́ ń tẹ́lẹ̀ wá yìí, kò sí ìtí ó rí inú yín, tọ́lá wa náà gbádùn. Ẹ lè rí. Àtẹ̀lé ó ṣe tán tó nígbà náà, ẹ 4 plus 4, ẹ lè rí. Ẹ fara ni wá, ẹ wo ẹ̀yin ìyá, ẹ wo tíṣẹ̀ kó dà ní. Ìsì ń lọ díẹ̀ díẹ̀, ìsì ń lọ ráìsì láàyè ráìsì ọkọ̀kọ́ di 40,000 akọ́ pé ọlọ́run 40,000 báwo àtúnfi 45. Kí làwọn afẹ́ máa jẹ? Ẹ̀ sì ń ṣèjọba. Ẹ lọ́kọ̀ ẹgbẹ́ wò ṣèjọba nìyí. Ṣé orílẹ̀-èdè ni? Ṣé stéètì ni? Ẹ sì ń lọ sàwọ́dí ẹ wòjọba wọn, ẹ ń lọ lú òyìnbó, ńgbèmí náà dé lu òyìnbó, mo ní wọn lọ́hùn. Bí ẹ bá ṣe tọmọ àtìyàwó ní bẹ́ẹ̀ lọrin kí mo fẹ́ tún lọ́ọ́ ṣe mọ́. Wàláyé mòró wáyé mo lówó tí mo gba bíta fún wọn tí mo tá a lọ ní ọjà gbàdé dáadáa. Ẹ̀tọ́ alẹ́kẹ̀mí wà sílẹ̀ yìí yóò máa sanwó, á sì máa wá. Àwọn gbádùn lọ ń fìn. Mo lọ rí, mo kó sínú bíríìjì kan, a pọ̀. A rí ìsàlẹ̀ omi, la ilaha illallah. Ìsàlẹ̀ omi, a sì rí fún nǹkan bíi 35 minutes. Ẹ wọ́n bá ní Israẹla látọ̀ lọ jáde. Ẹ máa jòkó sí àyè, àpò omi tán. Ẹ lọ Sàwédí. Àwọn arúsọ gbígbà tí wọ́n jò fún gbónú. Ayé nígbà wọn bá fẹ́ tún fẹ́ dìbò mí, èmi ọmọ tí wọ́n ń wí gan. Lábẹ́ka láàmà lábẹ́ka. Ẹ wọ́n aláṣẹ wa. Ẹ àwọn aláṣẹ tọ́lọ̀ kó Nàìjíríà yìí lọ́wọ́. Ẹ wá sọ náà di bá ẹ sọ di mágàjì ilé yìí tó lẹ bá dàrú tán ẹ lọ bẹ̀. Ọlọ́run ló sì ní man amila salihan falinafsi wa man asa'a fa alayha. Ọlọ́run wa mú wa o, ó ní wa ma rabbuka bizallamin lil abid. Òun ò ní sàbòsí. Bàbá ṣàdúrà fún wọn tán ní ìtọ́rọ̀ ń gbàdúrà wọn. Ẹ bá wá débẹ̀ tán tó wọ́n dọ́wọ́ wọn, àwọn wà ní sàfà mọ́, àwọn àfà káólà, àwọn àfà sẹ̀nẹ̀gà. Àni wọ́n máa kó wá sí gbàrò hòtẹ́ẹ̀lì, àwọn hòtẹ́ẹ̀lì tó dáa, wọ́n máa lọ ru billions fún wọn. Àwọn tá a ṣàdúrà lọ́dọ̀ bá lọ́rí tá a ṣe ámì àwọn ọ̀gá àfà mọ́. Ọlọ́run wò yíwò náà mọ̀ yín là ẹ̀ ní wọlé.
أعلى الناس خلقا وخلقا.
Ibo lẹ́wà tó náwó mọ̀sọ̀rọ̀ Haruna Rashidi, Ọlọ́run mú alálùbáríkà rẹ̀.
آمين.
Ọbẹ̀ kírun ni ọmọ ara ọmọ gé ẹrú ọmọ ẹ̀ ni Haruna Rashidi wà á lọ pé lọ́ọ́ bá ń bomi ságé ìwà mo fẹ́ sin lọ. Ẹrú bá ń délẹ̀ ọlọ́gbé àgé. Ń gbé àgé ọ̀rọ̀ mi ságé tán Haruna Rashidi sì jòkó náà kan ń wò gbogbo àwọn ẹrú rẹ̀ pètè ọmọ gbé àgé wọ̀dé ọyọ̀ ni àgé bá fọ́. Àgé fọ́ pa àgé alámọ̀ wàhálà dé. Ọmọ wa wo Haruna Rashidi, ó rí i pé ojú Haruna Rashidi ó ti yí padà. Ìwà ń bọ̀ lọ́kàn Kùránù lọ́wọ́ fi túra rẹ̀ lẹ̀ lọ́rọ̀ ga rẹ̀ bó ti rí kójú Haruna Rashidi ti gbọ́ lọ́wọ́ ní alladhina yunfikuna bis-sarra'i wad-dharra'i.
الذين ينفقون في السراء والضراء.
Nígbà tó wí bẹ́ẹ̀ pé alladhina yunfikuna fi sarra'i wad-dharra'i, Haruna Rashidi ń wò ètò mọ̀. Wal kadhimina al-ghayza.
والكاظمين الغيظ.
Àwọn tí gbòbínú mi. Haruna Rashidi ni èmi náà gbòbínú mi ìbínú mọ́.
والعافين عن الناس.
Wal 'afina 'ani nnasi. Haruna Rashidi ní a. Ó tún wá kéyìn wọn lọ pé àwọn tí máa mójú kò fáwọn èèyàn tí wọ́n bínú mọ́. Haruna Rashidi ní èmi náà ò bínú mọ́.
والله يحب المحسنين.
Nígbà wá parí ẹ̀ báwọn wọn ní Yuhibbul muhsinin. Ọlọ́run wa fẹ́ràn, ó nífẹ̀ẹ́ àwọn tí máa ṣe dáadáa. Àbúrò Rashidi ní fún ètò tó wí ni mo sọ ọ́ dọmọ lónìí, ó kú lẹ́rú. Dáadáa là á ṣe. Ọlọ́run tó ní ẹ pè mí, wọ́n dá yín lóhùn. Ud'uni astajib lakum inna rahmatallahi qaribun minal muhsinin. Ọlọ́run tó wí bẹ́ẹ̀, ẹ wo tó fi parí ẹ̀ ní. Inna rahmatallah, inna rahmatallah. Ìkẹ́ ìmí Ọlọ́run, dájúdájú ìdẹ̀rẹ̀ ìmí Ọlọ́run, àánú ìmí Ọlọ́run, qaribun, ó súnmọ́ báyìí. Ta ló súnmọ́? Minal muhsinin. Ẹ̀ tí bá ṣe dáadáa. Àṣọ ò lè rórí Ọlọ́run àfi kò ṣe dáadáa. Àṣọ ò lè rọ́nà lọ àfi kò ṣe dáadáa. Àṣọ ò lè lójútùú àfi kò ṣe dáadáa. Dáadáa dáadáa. Bàbá wa lẹ́jọ́ gbàtà fi kó láyé. Bàbá ní ẹ máa ṣe dáadáa. Ẹ máa ṣe dáadáa dáadáa. Kò yé yẹn jọ náà. Ẹ ṣe wá yé yẹn nísìnyí. Ẹ ṣe dáadáa. Wallahu yuhibbul muhsinin. Ọlọ́run fẹ́rẹ̀ kéèyàn ṣe dáadáa. Bí wọ́n bá rán sọ ìwọ mọ́ yá. Inú tó da yé rújù láyé, àwa àfa wọ̀nyí ni, àwa àfa àsàmánì ìsìn tá à ń bẹ̀. Akúnú ẹni tó da yé. Ẹ lórí kan kọ́ àfi kẹ́ ẹ máa búra yín lórí Facebook. Ẹlòmíì fẹ́ hàn, èébú lọ́wọ́ fẹ́ fi hàn. Ẹ wà fá. Ẹlòmíì fẹ́ wọ́n mọ̀ ń láàlà sí ẹnìkan lọ́wọ́ fẹ́ fi hàn. Ẹ máa wá wo bí ẹ ti ń tẹ́ pé ẹ ń ṣera yín ni. Kírísítẹ́nì kan ìlérí kó bú Kírísítẹ́nì kejì. Tòun ti pé wọ́n ń ká èèyàn mọ́ wọn lọ́wọ́, wọ́n fẹ́ èèyàn ṣe foundation ṣọ́ọ̀ṣì wọn. Ẹ ní gbọ́ kí pásítọ̀ ẹlẹ́ẹ̀kejì ó wí. Àwa mùsùlùmí nìkan ni. Kí ló dé? Ojú sánmọ́nì ọ̀fẹ́ gbanagbana, àfẹyẹ tó bá fẹ́ bára wọn ṣeré pa, ẹyẹ ò lè fagbá gbára. Bẹ́ẹ̀ ni ilẹ̀ Ọlọ́run fẹ́. Àwọn àfáàjọ wọn àná wọn bára wọn ṣe. Wọn afúnra wọn nákàlí pẹ̀lú pé lọ́ọ́ lu eléyìí lágbára Ọlọ́run, mọ́sálásí rẹ̀ Ọlọ́run jọ máa kún. Èyí tẹ́yìn tí lọ rí odidi jímèrè mọ́ bí àsàlátù nísìn. Èyàn rí odidi àsàlátù ọ̀bí àsàlátù torí kọ́ bá lérò. Gbogbo wọn á jòkó lórí jímèrè lọ. Á gbé orógbó kọ̀ọ̀kan, ọ̀gẹ̀dẹ̀ méjì méjì, omi pure water kọ̀ọ̀kan àti iyọ̀, ìbẹ́pẹ kọ̀ọ̀kan. Níjọ́ yẹn ti rí àwọn àsàlátù báyìí láyé ní òrírí láyé.
Èlùbọ́ godo.
Àwọn àsàlátù tá a bá làwọn àsàlátù tó da àwọn bàbá wa lè kánkú. Sayyida Muallimatu Rihana. Àwọn akéda láìlú láì gbé lọ́wọ́ wọn, àwọn ò gbé lọ́wọ́ mọ́, àwọn akéwà wà láyé àgbà náà. Obìnrin ó ti di òun kẹ́ ti di kéwú. Wọ́n máa ṣe àsàlátù náà yóò sì máa dùn. Allahumma salli ala man samaitahu sayyidil mursalina. Wọ́n sì pọ̀, wọ́n gbé lọ́rọ̀ yìí. Àwọn ò rí, wọn ò rí aṣọ ẹlẹ́hàá mọ́ bẹ́ẹ̀. Ọlọ́run ni wọ́n fi bẹ̀rẹ̀ gan wọn, wọ́n sì bẹ́ẹ̀ bẹ́ẹ̀ dòní. Ẹ wá wo ti gbogbo àwọn ẹni Ọlọ́run, àwọn ẹni Ọlọ́run, gbogbo ọlẹ́ ìjẹ́ iná fún tán. Bẹ́ẹ̀ tiẹ̀ wá gbàgbé káwọn ilé yìí lọ́lọ́run fi ṣètì igi náà. Gbogbo àwọn jàǹkànjàǹkàn téèyàn fọlá àwọn gbàǹkan lọ́dọ̀ Ọlọ́run, ẹ̀ sì ha iná fún wọn. Ẹ̀yin kan lọ́sì tó rajà lẹ́sẹ̀ àwọn òun náà. Akramakallah. Ẹ lọ́dọ̀ àbáyà. Lórí ní ẹlẹ́wẹ̀ ẹ̀tù, bọ́bọ́ dúpẹ́ o. Ọlọ́run ní ọ̀yàdọ̀ àwọn Alájí àgbà. Bọ́bọ́ dúpẹ́ púpọ̀. O rí bó ti di Ìlọrin ti tó yìí. Ìlọrin kọ́ gbogbo ayé ọ̀sẹ̀ tọ́lẹ́gbẹ́ Alájí àgbà fi sùn. Ẹ sọ lẹ́nu ìwé à. Kò sí ẹni tó nítorí kọ mọ́ àwọn Alájí àgbà. Bí ọ̀rọ̀ Alájí àgbà bá ti fẹ́ dá sọ̀rọ̀, tẹ́ bá gbẹ́nu wọn sọ̀hún, ilé náà dà hó.
La ilaha illallah.
Ìbẹ̀ ìní dákọ ni. Wọ́n ń jẹ́ àwọn Alájí àgbà wá gbọ́, wọ́n sì lọ. Wọ́n mú Justice Abdulateef lẹ́yìn. Abdulateef wa.
Adamallahu hayatakum.
Wọ́n mú, ó ti di grand card nísìn, àbí?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Wọ́n mú lẹ́yìn, wọ́n wá débẹ̀. Àwọn àgbàlagbà, àwọn mọ́gàjí lé, báwọn bàbá ti ní. Ariwo yín náà la gbọ́. Allahumma salli. Wọ́n wá pè bàbá ló kọ. Kọ́rí rẹ̀ ọ̀rọ̀ àlámọ̀ sẹ́rí àlámọ̀ mọ́ di kankan nkẹ́lẹ́ yìí. Ilé yín kọ́ yìí. Bàbá ẹ dákun, ẹ dákun, ẹ̀yin pẹ̀lẹ́, ọlọ́wọ́ sàmọ̀nà yín. Àwọn bàbá sì rọra padà, wọ́n sì ń bọ̀. Ilé náà dá wọn ni.
La ilaha illallah.
Ìjẹ́ ìgbàgbọ́ wà níyì Ọlọ́run ni wọ́n nù. Torí pé ìdá nàzàlà ìbàdà òbí àrídì kan omi fàkàlẹ̀ sọ́ọ̀lì wúnà bí yá tẹ̀láṣà fàyínà lọ́wọ́ àzàmà wàhásà yọ akíkúmọ̀ yùjáwìrò fàhásà.
إذا نزل
Àwọn bàbá alájà àgbàjẹ́ rí ni Ọlọ́run ló dìbò fún wọn.
قوم
Ọlọ́run dìbò fún wọn ni.
فكان الصالحون بها تلاشى.
Jẹ́ tuna alẹ́ mọ̀rí ìzá nàzàlà ìbàdà òbí àrídì kan omi. Àdéhùn Ọlọ́run tó bá fẹ́ sọ̀kalẹ̀ sórí ilé àwọn kan. Fàkàrẹ́ sọ́ọ̀lì hu nàbí àtàláṣà ẹ̀wí bẹ́ẹ̀.
فكان الصالحون بها تلاشى.
Fàkàrẹ́ sọ́ọ̀lì hu nàbí àtàláṣà lóru dín ní ẹlẹ́wọ̀n tù. Àdéhùn Ọlọ́run ni Ọlọ́run wà ní ó kù lọ. Torí àwọn ẹni retí mẹ́mẹ́, irú àwọn Aláàjì àgbà, irú bàbá alágbàjì, irú bàbá alágége, gbogbo wọn bẹ́ẹ̀ ọlọ́wọ́ wọlá wọn, àdánwò ni wọ́n wá kú lọ.
إذا نزل البلاء بأرض قوم.
Ọ̀kànà sọ̀lẹ̀ òun nàbí àtàláṣà.
فكان الصالحون بها تلاشى.
Inna Allah azama wa hasha.
فإن الله عظمه وهاشا.
Yu'aqibu man yujawiruhum fahasha.
يعاقب من يجاورهم فحاشا.
Ẹlọ́bẹ̀ẹ́ wí bẹ́ẹ̀.
يعاقب من يجاورهم فحاشا.
Èyí ṣe tí lọ́rọ̀ àwọn alájà àgbà bí rí báwọn. Bẹ́ẹ̀ bá lọ ní àwọn alájà àgbà, èèyàn fọlá àti bọ̀tán wọn tọrọ. Àti bọ̀tán bàbá alájà àgbà, èèyàn fi bẹ́ẹ̀ lọ. Ìgbé wọ̀ lọ́n, bọ̀bá sẹ́yìn mi báyìí, alhamdulilayi.
فإن الله عظمه فحاشا.
Àbáyé ẹ má wá kéwú gèlètè púpọ̀, ẹ kéwọ̀n tẹ́ fi mọ Ọlọ́run, ẹ kéwọ̀n tẹ́ lè fi mọ̀ yàn. Àlùbáríkà ni ẹ ké. Ẹlòmíì mọ ìyá aláya kéwú nísìnyí. Wòlé ni wọ́n wá ń pè. Wọ́n ní à ṣé kìíní àwọn ọmọ nọ́nsẹ̀nsì. Nígbà yẹn wá ti á di gbọmọ kí nọ́nsẹ̀nsì wèrè lẹ́ ń pè wọ́n. Fa inna Allah azamahu wa haja ẹ̀yin ẹlẹ́wọ̀ ẹ̀tù ètí ń yóò rí bẹ́ẹ̀ tọ́lọ́run fi ń wà wọ́n ẹni wọ́n pé Ọlọ́run gangan ló dìbò fún wọn. Fàháṣá yu'aqibu man yujawiruhum fàháṣá kọjẹ́ rí bẹ́ẹ̀ kọjẹ́ ṣẹlẹ̀. Àwọn tọ́lọ́run wọn bá dìbò fún tọ́lọ́run wọn bá jẹ wọ́n yà kọjẹ́ rí bẹ́ẹ̀. Bí ìbá sọ láàrú àwọn bàbá alájà àgbà wọn yẹn tí wọ́n ṣẹ́kù lórílẹ̀ àtàwọn kan tí ń bẹ nínú létẹ̀ kà wọ́n kún tí wọ́n fa tẹ̀sùbà bí ìbá sọ láàrú wọn yẹn ni níbi aláyé lóyìí àti lò tán. Gbogbo táwọn ìjọ kan ṣe tọ́lọ́run fi pa wọ́n rẹ́ tó kún wọn kó lẹ̀ lọ́mọ Nàìjíríà ń ṣe ní síta gbádùn. Ọkùnrin àtọkùnrin ń fẹ́ra wọn, ń ò rí wẹ̀rí. Ọkùnrin àtọkùnrin. Níbo láwọn àtẹ̀ lára wa tó dùn ní èmi náà tiẹ̀ kọ́kọ́ wo ara mi náà eegun gbogbo tí ń tẹ̀. Ọkùnrin àtọkùnrin ń fẹ́ra wọn, obìnrin àtobìnrin ń fẹ́ra wọn. Ẹ wo bí abáyédé nínú ayé yìí àtìrẹ tó sọ̀yàwó tí wọ́n ná owó ẹ̀sìn lọ́fẹ̀ẹ́. Ẹ̀sìn wọ́n dírẹ́sì fẹ́sìn ní la ilaha illallah. Dírẹ́sì tí wọ́n fún ẹ̀sìn wọn lásán ẹ̀sìn lọ bí 1.5 million ní dírẹ́sì tí wọ́n ṣe fún ẹ̀sìn. Kọ́lá wọn tọ́ èdè fún nílùú bí wọ́n ti ráyè wọ́n ṣe make-up fún nínú ayé kẹyìn náà. Bí ẹ bá wá ṣe pé kùdìẹ̀kudìẹ̀ àwọn ẹni Ọlọ́run tó ṣẹ́kù ní kúkú díẹ̀ kúkú díẹ̀ àwọn ará ilé Ọlọ́run tó ṣẹ́kù, àwọn tí máa ké Kùránù, àwọn ń tẹ̀sùbá, àwọn tó ṣe pé wọn ò ní nǹkan míì mọ́ lẹ́yìn Ọlọ́run. Ẹlòmíì bẹ́ẹ̀ ní ó ní nǹkan míì lẹ́yìn Ọlọ́run. Àdó lè wà lágbo ẹ̀, òkà kúsọ níwà lọ́wọ́ ẹlòmíì, wọ́n gbàgbé ẹ̀sìn ilé yóò tún wá padà láti ìlú Ọ̀yọ́, alóhùn gbàgbé òkà. Òkà tó gbàgbé tó fi ń bọ̀ láti lọrin tó fi dọ́yọ̀ tó ṣe ń pàdé àjàgbé tọ́lọ́wọ̀n òbí ọ̀rọ̀ yìí bí à ń lọ́ta. Bẹ́ẹ̀ sọ wá padà lọ mú òka. Ẹwà ìgbọ́lọ́ngbọ́.
Hal anta muslim? Ṣé muslim ni ọ́? Sẹ́ni tó jupá ju sẹ́lẹ̀ ni ọ́ fọlọ́hún? Ẹ bá Ọlọ́run gbọ́ pẹ̀lú gbogbo nǹkan. Ànábì ò mú nǹkan mi mọ́ fún Ọlọ́run.
صلى الله عليه وسلم.
Kò sì bẹ́ẹ̀ yóò mú ẹ dáadáa ni.
صلى الله عليه وسلم.
Ànábì ò mú nǹkan mi mọ́ Ọlọ́run. Ọlọ́run nìkan náà ni. Allah Allah. Ó ti láyé lẹ́nu. Aláàánú sì ni. Ọlọ́run fi gbọ́ ma arsalnaka illa rahmatan lil alamin.
وما أرسلناك إلا رحمة للعالمين.
Ọlọ́run náà ṣe o. Wa ma arsalnaka illa rahmatan lil alamin.
وما أرسلناك إلا رحمة للعالمين.
Ẹ sì ké Kùránì. Ọ̀rọ̀ Ọlọ́run yẹn, Ọlọ́run wà lẹ́bi ìran ní kankan illa rahmatan lil alamin. Àánú ni mo ní ọwọ́ ajẹ́ fáyé o, ìkẹ́ ni mo ní ọwọ́ fáyé. Ẹ̀yin aláṣẹ tòní, ẹ̀yin olórí tòní, ẹ̀yin ìjọba tòní, sáànú lẹ̀ ń jẹ́ fún wa nísìnyí àbẹ́ ń jẹ́ pàṣán ẹ̀yà fún wa. Àkọ́kọ́ olórí láyé, Anabi Muhammad ni.
صلى الله عليه وسلم.
Anabi sáyé rẹ̀, gbogbo àwọn àlèhùnmá inú wọn dùn, gbogbo àwọn ìjọ rẹ̀ inú wọn dùn lónìí táàrí ni bí ìbá wa sọ láti Muhammad.
صلى الله عليه وسلم.
Ọ̀nà bùlágbà ọlọ́wà dúpẹ́ fọ́.
الحمد لله.
Báwa ṣe kẹsẹ̀ gẹ̀fà ní Muhammad abáàlú bàbọ̀